Ìpè tó ní bùkún látòkè Ìpè tó ní bùkún.
Ìpè, ìpè. Ìpè tí kì í ṣá láti ọ̀run wá.
Ó fi agbára
Tí Ọlọ́run gbélé bàbá wa Apostle Tèmítọ́pẹ́ Olúwaṣeun Adéṣemọ̀ lọ́wọ́. Àwọn tí ó gbàgbọ́ kí ó sá wá nítorí wípé.
Wòlíì àti ajínrere Tèmítọ́pẹ́ Olúwaṣeun Adéṣemọ̀. Mo fi ògo fún Ọlọ́run Ísírẹ́lì, ẹ̀mí inú àwọn wòlíì, ìpè àti ajínrere ìtara àwọn àpọ́sítélì tó pè mí sínú ògo ńlá yìí láti ọdún kìíní títí dé ọdún 16. Mo dúpẹ́ fún ìwàláyé rẹ̀ torí pé Bíbélì ní ènìyàn ò lè rí kankan gbà bí kò ṣe àfìfún láti ọ̀run wá. Mo dúpẹ́ lọ́wọ́ orí ọ̀fẹ́ àwọn baba ńlá mi Abrahamu, Isaki, Jacob, Ṣedaki, Abednego, ẹ̀mí inú àwọn wòlíì ẹ̀kẹ́ni nínú iná ìléwu, ẹ̀kẹ́ni nínú iná ìléwu, ẹni tó fi orí ọ̀fẹ́ yìí fún mi. Mo dúró nínú májẹ̀mú àwọn tí ò fẹnu gbé obì ní Bálì. Mo sọ̀rọ̀ àkọ́kọ́ nínú orí ọ̀fẹ́ orí mi bí wòlíì àti àánú tí ó ń kígbe ní gbogbo ọjọ́ àti ní gbogbo ìṣẹ́jú. Mo wọnú ìfòròròyìn orí àwọn àgbàgbàgbà wòlíì. Ẹ gbóhùn àkọ́kọ́ lẹ́nu mi gẹ́gẹ́ bí ẹni tí a fi iṣẹ́ ìran yìí rán. Ẹ gbọ́ ìrànlọ́wọ́ gbogbo tí ayé dá dúró lórí ayé rẹ. Ìrànlọ́wọ́ náà ọ̀run rìlíìsì ẹ̀ lórúkọ Jésù Olùgbàlà. Àṣẹ kejì lélẹ́yìí, mo padà sínú àpáta agbára tí májẹ̀mú tí ohun tí èdè tí májẹ̀mú 1930 èyí tó pe Babalọ́lá ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ní odò àníyàn nílùú ìkejì ara kejì ìmọ̀ kìíní tó fi bọ́ katakata ọ̀kan rọ̀ ọ̀kan títú ọ̀kan gbẹ dànù. Mo dúró ní èdìdí náà ti àkàndé ìlú Ẹdẹ. Ẹ gbọ́rọ̀ yìí o, gbogbo omi pátápátá ló porí pọ̀ sínú òkun tó so òkun di ńlá láyé. Gbogbo àwọn ìrànlọ́wọ́ tí o nílò láyé láti sọ ọ́ dènìyàn lórúkún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé láàrin 24 hours, ọ̀run rìlíìsì ẹ̀. Ẹ̀kẹta lélẹ́yìí o, mo tẹ̀lé Mósè àti Árónì, mo padà sínú májẹ̀mú Mósè Orímọládé ọmọ tí wọ́n láṣẹ. Mo dúró pẹ̀lú àwọn wòlíì tí ẹ gbóhùn wọn ní òtítọ́ àti òdodo. Gbọ́ máa pálí sáídà kùrọ́nìnà sẹ̀fẹ́ ní mímì láwọ̀kọ̀ masaki tó ṣí gbogbo kọ́kọ́rọ́ ògo láyé lónìí, àrìlísì ẹ̀ lórúkọ Jésù gbàlà. Bẹ́ẹ̀ ni kò rí o, ní gbogbo ọ̀nà kò rí àánú gbà. Jésù Olúwa wa. Ẹ lè pè mí sórí nọ́mbà wọ̀nyí fún ìmọ̀ràn àti àdúrà.
Ìpè tó ní bùkún látòkè Ìpè tó ní bùkún.
Ìpè, ìpè. Ìpè tí kì í ṣá láti ọ̀run wá.
Ó fi agbára
Tí Ọlọ́run gbélé bàbá wa Apostle Tèmítọ́pẹ́ Olúwaṣeun Adéṣemọ̀ lọ́wọ́. Àwọn tí ó gbàgbọ́ kí ó sá wá nítorí wípé wọ́n ní a rán ìpè yìí sí. A sì tún dúpẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́ náà, lórí ìpè yìí láti ọdún 16 sẹ́yìn.
Fún wọn ní ara, fún wọn
ní o, ẹni tó bá gbàgbọ́, fún wọn ní ọmọ, fún wọn ní ọmọ. Ọlọ́run ìpè yìí pè ọ́, ó wí pé kó wá síjọ Jesus Prayer Ministry o. Aha! Olórí ìjọ tọ̀run láyọ̀ la ò lẹ̀ fún wọn. Kí ó tó dé ìjọ táyé yóò máa kọrin bí tọ̀run o.
Àgbé ọkàn wa sókè.
Àgbé ọkàn wa sókè.
Ìrètí tó ní bùkún, àwa kígbe.
Ah, Ọlọ́run tó ní gbogbo ògo ní Ọlọ́run ìjọ Jesus Prayer o. Yeah, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run wa, ibi tẹ̀sìn wá dé o, àṣegbóhùn ọpẹ́ sókè yé.
Àdúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Àdúpẹ́ fẹ́ni tó sìn wá dé yìí, ẹni tó mú wa débi, ẹni tó lé wa lọ́wọ́ dání. Àwọn ìjọ JPM, Jesus Prayer Evangelical Ministry, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Látọjọ́ 16 sẹ́yìn tẹ́tí ń bá wa bọ̀, àwí pé ẹ ṣe olórí ìjọ tọ̀run lórí bàbá wa Apostle Tèmítọ́pẹ́ Adéṣemọ̀, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ yé, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run wa fún tẹ́ ṣe láyé wa. A wí pé ẹ ṣe yé, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀, àdúpẹ́ látọjọ́ 16 sẹ́yìn o, àwa òórùn fayọ̀ àfi ká ṣe. Bí Pọ́ọ̀lù bá ń gbé, bá Pọ́ọ̀lù bá ń bomirin, láì sọ́wọ́ rẹ̀ bàbá nínú rẹ̀ kò ṣeé ṣe. Òjò lè rọ̀, bẹ́ẹ̀ ni èso lè sọsẹ́. Fún tẹ́ ṣe bàbá, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lórí ìpè yìí o, látọdún 16 sẹ́yìn la ṣe mọ́ pẹ́ wá o, bàbá ẹ ṣeun.
Mélòó ní ká rò?
Mélòó nínú oore tó Olúwa ṣe? Mélòó, mélòó, oore rẹ̀ máa pọ̀ sẹ́ ojú yọ̀rọ̀ kan lọ.
Ní ká rò?
Yeah.
Àfi ká ṣá máa dúpẹ́.
Ojú wa ò rí bí, etí wa ò gbọ́ bí. Àdúpẹ́ lórí ìpè yìí.
Ojú wa ò rí.
Ojú wa ò rí bí, àwa ò rógun ẹkún lórí ọmọ, lórí ọ̀dọ́, lórí òbí. Yeah. Àgàn tó wọn alábùsùn, afọ́jú débẹ̀ orí ràn. Àti àwọn adití, mélòó la fẹ́ kà nínú oore rẹ̀ nínú ìjọ Jesus Prayer Ministry? Àdúpẹ́ bàbá òun fóun tẹ́ ṣe. Ẹ̀ ń gbọ́wọ́ ọmọ yín ṣiṣẹ́, àdúpẹ́ ẹ̀ ṣe. Olúwa, mélòó la fẹ́ kà nínú oore rẹ̀ bàbá? Ojú wa ò rí fi ẹni tó dì wá lọ́wọ́ mú kọjá. Àdúpẹ́ bóyá ló ẹ bá wa kí bàbá kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́
Ẹ kíra fún bàbá tó níṣẹ́.
Bàbá kú iṣẹ́
Ẹni tó gbọ́wọ́ Mósè sókè, tí kò jẹ́ kójú ti ìránṣẹ́ rẹ̀ lórí òkè yẹn. Ìránṣẹ́ Ọlọ́run aláyé Àpòsù Tèmítọ́pẹ́, Tèmítọ́pẹ́ Olúwaṣeun Adéṣemọ̀. Ah, mélòó la fẹ́ sọ nínú oore ohun tó ṣe láyé wa? Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tó ń ṣe ọ́.
Bàbá kú iṣẹ́ ìyanu.
Bàbá mi, bàbá mi sọ̀rọ̀.
Bàbá kú iṣẹ́
Ó ní lẹ́ẹ̀kan ṣá ló sọ̀rọ̀.
Bàbá kú iṣẹ́
Ó ní lẹ́ẹ̀kejì ni mo gbọ́ pé tí Olúwa ní ògo.
Bàbá kú iṣẹ́
Àdúpẹ́ ó látọdún 16 sẹ́yìn wá. Èmi àti fi lélẹ̀ mò ń wí pé ẹ ṣé.
Bàbá kú iṣẹ́
Àní ẹ bá wa kí bàbá kú iṣẹ́. Ẹ bá wa gbóṣùbà káre fún. Ẹ bá wa sọ wípé ó ṣe lọ́jọ́ tó ti pẹ́ sẹ́yìn.
Bàbá kú iṣẹ́